Bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gbóyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá ìwọ nùnà, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀ tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tí, ẹ̀yin gangan ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ̀ ń dáàbò bò ìtàn àti àṣà Yorùbá pé gbogbo ìgbà tí ààrẹ Lájí Abbas bá ti ń pèpè yìí pé ká má jẹ́ kí ìtàn àti àṣà wa, ká má jẹ́ kó parẹ́ o, iná ni ẹ sì ń dìde tẹ́ ń tẹ́wọ́ gbà wá. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore. Tí ẹ̀yin bá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yín, ètò wa, ìtàn Yorùbá, ètò ìtàn Yorùbá ni ètò kan tá a gbé kalẹ̀ láti nǹkan bíi ọdún 12 sẹ́yìn. Tó bá di ọjọ́ 10 oṣù keje ní oṣù tó ń bọ̀ yìí, iná ní ìtàn Yorùbá yóò pé ọdún 12 gbáko tá a ti gbé kalẹ̀. Ẹ abẹ̀ látòrí pé ká máa tẹ nǹkan sí orí Facebook nígbà náà. Nígbà ọ̀ya, àtúbẹ̀rẹ̀ láti bí ọ́díò ṣíṣe sórí WhatsApp nìkan tá à ń fún àwọn èèyàn. Nígbà ọ̀ya o, ìmọ̀ ìjìnlẹ̀ tó peléke, àtúnṣe fídíò, àwọn upload ẹ̀ sórí Facebook. Nígbò wáyá ló wá di pé abádórí live program tá a lè pè ní mini television eléyìí tí à ń ṣe lọ́wọ́ yìí. Iná ní pé àfi ń dúpẹ́ àtìlẹ́yìn yẹn tẹ́ tí ń bá wa bọ̀ láti ọdún 12 àtẹ̀yìn tẹ́ tí ń bá wa bọ̀ láti àná. Mo dúpẹ́ ò, mo mọ̀ lóore. Ẹ̀yin Ẹyẹ kì í fi apá kan fò. Ọmọ mi Òrèǹté, ẹ ọmọ wọlé bọ̀ kàtà kánkànkán, ọmọ mi Òrèǹté. Káre, bó ni ẹ̀yin akẹ́kọ̀ọ́ wa, ẹ pẹ̀lẹ́. Ẹ bẹ́ẹ̀ bá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa, bá a ṣe máa ń wí, bá a ṣe máa ń tẹnu mọ́, abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní abala ètò ìtàn Yorùbá pín sí. Ẹ̀rí abala àkọ́kọ́ náà ní abala àmọ̀dájú, níbi tá a ti máa ń sọ fún wa nípa àsìwí ọ̀rọ̀ tàbá sì gbọ́ ọ̀rọ̀ tàbá sì pa òwe tàbí àwọn nǹkan àmì ńláńlá ní ilẹ̀ Yorùbá. Ẹ wá rí abẹ́lẹ̀ lẹ́ẹ̀kejì ní abala ìwádìí ìjìnlẹ̀, níbi tá a ti máa ń sọ ìtàn tó jẹ́ ojúlówó tí kì í ṣe àlọ́ tàbí àròsọ tàbí àpọ́npa, ìtàn tá a ṣe ìwádìí ìjìnlẹ̀ lé lórí, tá a sì gbìyànjú yẹ́bẹ́yẹ́bẹ́ ká tó gbé sí aráyé. Ìdí nìyí tá fi fún wa ní àmì ẹ̀yẹ eléyìí tó ga ní àgbáyé tí bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tó sì fún wa ní oyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, eléyìí tó jẹ́ àkọ́kọ́ ọrú ẹ̀ ní gbogbo tìbútòrò ilẹ̀ Yorùbá tó fi dé Brazil àti Cuba. Ọba ń kí àwọn aráalé, Òrèǹté.
Ẹ kú òwúrọ̀, ẹ̀yin aráalé. Orúkọ tèmi ni Mosúnmọ́lá Ọlọ́lá Òrèǹté.
Ní abala àmọ̀dájú ẹ, níbo ni ká lọ pápápá?
Bàbá mi, ní abala àmọ̀dájú, ibi tí mò ń lọ pọ̀. Ẹ mọ̀ pé mò ń ṣe ẹ̀sáàmù ìdánwò ti WAEC lọ́wọ́ báyìí, bàbá mi.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí wọ́n gbé ìdánwò Yorùbá wá, èyí tiwantiwa tán gbé wá. Ní ara àwọn ìbéèrè wọn, mo wá dé nọ́mbà kan níbi ìbéèrè wọn, wọ́n wá kọ wípé nínú àwọn ìlẹ̀kẹ̀ yìí, èwo ni ìlẹ̀kẹ̀ oyè? Wọ́n wá dákọ mẹ́rin bẹ̀. Wọ́n dákọ iyùn, wọ́n dákọ ṣẹ̀gí, wọ́n dákọ gbóngbógbó àbí kí ni wọ́n ń pè lẹ̀kẹ̀? Wọ́n ṣàdákọ rẹ̀ ní àwọn mẹ́rin báyẹn. Wọ́n á wò pé èmi tiẹ̀ wò pé iyùn ni ìlẹ̀kẹ̀ oyè. Ọmọ ọ̀rẹ́ mi ní ṣe ṣẹ̀gí ni. Ìkan ní gbóngbógbó àbí kí ni mo ti pè é, òun lè yún dákọ.
Ọwọ́ bọ̀.
Wọ́n á ní
Ọwọ́ bọ̀, Ọlọ́run lójú tó ní òsì bí ọwọ́ bọ̀.
Bàbá mi, mo wá ní ẹ wo ọ̀rọ̀ yìí tako làákàyè. Tí n bá ti délé, mo ní bàbá mi nígbẹ̀jọ́ ńlọ bí bàbá mi tí n bá délé, ń sì wà fún yín lábọ̀ tí n bá dé iléèwé níjọ́ kejì. Mo fi wá bí bàbá mi.
Ọ̀kàrẹ̀láì, ọ̀kàrẹ̀láì, Òrèǹté. Mo rí béèrè o nígbà wọ́n béèrè, èmi náà rí i sórí ọ̀pọ̀lọpọ̀ iná la fi sọ yí pé ilẹ̀ Yorùbá ó dọwọ́ gbogbo wa, ó dọwọ́ gbogbo, kí mo pè é?
Ó dọwọ́ gbogbo wa.
Ilẹ̀ Yorùbá ó dọwọ́ gbogbo wa, torí wípé àṣà wa ń parẹ́ lọ, àṣà ń parẹ́ lọ, ìtàn ń parẹ́ lọ. Iná ló fa ìbéèrè tí wọ́n béèrè pé ìlẹ̀kẹ̀ oyè ọba ń tún bá ń tún gbé, bá ń tún gbé.
Èwo ni ìlẹ̀kẹ̀ oyè nínú gbogbo àwọn ìlẹ̀kẹ̀ yìí? Jòjó, iyùn, ṣẹ̀gí àti lágídígba.
Ọ̀kàrẹ̀láì, torí ojú àwọn èèyàn náà ní ẹ̀bá ṣe máa ra ọ lẹ́kọ̀ọ́, lójú àwọn aráalé ní ẹ̀bá ṣe máa ra ọ ní lẹ́kọ̀ọ́. Nígbà mo rí béèrè mi náà ṣe fi síta lórí Facebook pé káwọn èèyàn bá lè mọ̀. Sórí iyùn, ìlẹ̀kẹ̀ iyùn, ó ní iyùn pọ̀, ó pé oríṣiríṣi. Kí n wò bóyá pé àwọn láwọn ẹnù kan nítòsí ní káwọn aráalé kí wọ́n bá lè rí, kí wọ́n bá lè rí iyùn funfun, iyùn ṣẹ̀ǹbáyé. Kọlọ ilẹ̀ àwa olóyè ìlẹ̀kẹ̀ wa gíríwó gíríwó báyìí ni máa ń rí sáàjẹ àwọn tí ń bá lè kó ń bẹ̀ tí màá fi lè ṣàlàyé fún àwọn aráalé tí ó yé wọn. Òrèǹté jẹ́ kí n kó dé o. Ó rí i pé láyé ìjọ wo bí mo ṣe kó jọ yìí, bẹ́ẹ̀ bá ti ní ìlẹ̀kẹ̀ tó tó báyìí láyé ìjọ olówó ni, olówó ni, torí pé bó ṣe ń wò wọ́n kí wàá máa mú un. Torí ìlẹ̀kẹ̀ nínú méjì tí ọ̀dà kọ, jojo àti lágídígba ni ò sí ń bì, ṣẹ́gí ni.
Èyí ni jẹ́ ṣẹ̀gí.
Ṣẹ́gí ni, ìlẹ̀kẹ̀ ṣẹ́gí ni.
Èyí aláwọ̀ búlù.
Aláwọ̀ mi aró, ṣẹ́gí ni. Kìí jù báyìí lọ, àfihàn ọba tó ń wẹ́ sí ilé, àwọn tó tó wẹ́ ju ilé lọ bẹ̀, ṣẹ́gí ni, ìlẹ̀kẹ̀ ṣẹ́gí. Sórí eléyìí, ẹ̀ ńlá lélẹ̀.
Ẹ̀là.
Wọn àti ṣẹ́gí ìyàtọ̀ díẹ̀ ní bẹ láàrin wọn.
Torí pé aláwọ̀ bíi àyìnrín nǹkan kan bíi ilé eléyìí ẹ̀là lélẹ̀. Ìkànnì.
Ní jẹ́ kan.
Ìkànnì, ìkànnlélẹ̀, ìkànnì tẹ̀mánì kan adébísí ìdí kan wọ́n sà ti gbọ́ rí. Ìkan ìlẹ̀kẹ̀ tí ń jẹ́ kan ní. Èwo ló tún kù? Èwo ló tún kù? Eyín erin ni òun tó lówó lórí ju àwọn tí mo ti kọ́kọ́ mú jáde lọ. Eyín erin, eyín erin lélẹ̀, eyín erin ni òun ò rèé fọ́ bí àwọn méjì tàbí mẹ́tẹ̀ẹ̀ta tàbí kàn ṣe lè fọ́, òun èé fọ́. Eyín erin lélẹ̀, ìlẹ̀kẹ̀ ìbílẹ̀ ló tún lówó lórí ju àwọn yòó lọ. Iyùn funfun ni, iyùn funfun ni, iyùn àfi lè ṣe ẹwà sí ni. Iyùn funfun ní eléyìí, ìlẹ̀kẹ̀ iyùn funfun ni, iyùn funfun ní eléyìí. Èyí irun tún lówó lórí jùlọ, iyùn funfun lélẹ́yìí. Ìkànnì àmúnìkan àkún.
Àkún.
Ìlẹ̀kẹ̀ àkún ni eléyìí náà máa ń fọ́. Ó rí i pé nǹkan ti fọ́ ń belé tí mo fẹ́ ká fi àwọn ará ilé, àwọn tí bá ń lò gbọ́dọ̀ ṣọ́ra láwọn èèyàn, ó máa ń fọ́. Ṣùgbọ́n irú ẹyọ kan tó fọ́ nìsín báyìí, a lè wọ́n lè bá mi fi míì sí tàbí kí á ká fi nǹkan lẹ̀. So àkúnnì òun tó lówó lórí ju gbogbo àwọn yòókù lọ.
Ju àwọn.
Iyùn nìkan ló wọ́n ju òun lọ. Kìíní sì tó wọ́n jù lọ, ìlẹ̀kẹ̀ ọ̀pọ̀tọ́, òun náà tó ń bẹ, ó tó ń bẹ. Iyùn eléyìí, iyùn ní, ṣùgbọ́n iyùn kì í wá ṣe iyùn wẹ́wẹ́ ní ńlá. Èmi ò ní ní ńlá ń bí, torí ìlẹ̀kẹ̀ iyùn gidi ní ńlá wẹ́wẹ́ ò kì í ṣe téèyàn máa ń gbé kiri. Tí ìlẹ̀kẹ̀ iyùn wẹ́wẹ́ ń bá fi lè tó báyìí, ó lè wọ mílíọ̀nù 3. Ìtẹ̀yàn báyìí tó bá kéré jù, iná ni wọ́n máa jẹ́ mílíọ̀nù 1.5. Bẹ́ẹ̀ gbogbo àwọn ìlẹ̀kẹ̀ ṣe wọ́n tó wọ́n tó ẹ rí i pé àwọn ilé kòǹgbà kòǹgbà ní tó pé téèyàn bá gbé sọ́rùn, èyí bá mọ̀ pé ẹrù ni eléyìí wúwo gan, àtàrí àjànàkú. Èmi gbogbo ẹ tá wá fi hàn wá náà lọ́wọ́ á ní tọwọ́ rẹ̀, tọwọ́ ẹ̀ náà la wá dà lẹ̀. Ó ní gbogbo ẹ̀ ló ní tọwọ́ ẹ̀, ló ní tọwọ́ ẹ̀. Àwọn tó jó méjì méjì ń bẹ ń bẹ, àwọn tó jẹ́ lẹ́yọ̀ kan ń bẹ ń bẹ. Iyùn àwọn ìlẹ̀kẹ̀ nu, ìlẹ̀kẹ̀ ìbílẹ̀ òun lò. Ó rí i pé lọ́pọ̀lọpọ̀ bàbá máa ń lò, bàbá sì fẹ́ lò atẹ́yùn la máa ń pe ilé.
Àtẹ̀yìn.
Kì í ṣe tọrùn o, atẹ́yùn kọ́ leléyìí o. Wọ́n ṣe lé bí alẹ́ pé ní bí wọ́n kàn fi ṣe bí àkún. Àwọn ìlẹ̀kẹ̀ wẹ́wẹ́ lélẹ̀, atẹ́yùn lélẹ̀.
Àtẹ̀yìn.
Ní pé téèyàn bá tá a bá rí iyùn, ká lo atẹ́yùn.
Ká lo
Nígbà wọn máa aná náà ní tán pè ní atẹ́gòdì náà. Sọ wá rí ìbéèrè tó wá béèrè, ìlẹ̀kẹ̀ iyùn ní ìlẹ̀kẹ̀ oyè nílẹ̀ Yorùbá.
Iyùn nílẹ̀kẹ̀
oyè, bẹ́ẹ̀ ni. Ìlẹ̀kẹ̀ ṣẹ̀gí, ìlẹ̀kẹ̀ fáàrí ni. Fáàrí ni. Àwọn obìnrin ló sábà máa ń lò ó jù láyé ìjọ́un, ṣùgbọ́n ọkùnrin náà ń lò, ṣùgbọ́n tó ọ̀dọ̀ obìnrin lọ́pọ̀ jù sí. Ó ní wọ́n máa ń pe obìnrin náà ní Ṣẹ̀gilọlá, wọ́n sì máa ń pe èèyàn náà ní iyùn adé, wọ́n máa ń pe èèyàn ní ọ̀rọ̀ ọ̀pọ̀tọ̀ níyùn.
Ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn.
Ìyún kan èyí tó tún wá faramọ́ bẹ́ẹ̀ sọ wá rí jojo, ìlẹ̀kẹ̀ obìnrin ni, ìlẹ̀kẹ̀ tẹ̀yìn obìnrin máa ń sísì dì ní. Lágídígba, ìlẹ̀kẹ̀ obìnrin ni. Àwọn tíjọ́ ní lágídígba kò fi bẹ́ẹ̀ pọ̀ mọ́, torí pé ọmọ pé bèbè ń bẹ. Lágídígba náà máa ń sùjọ bíi bèbè ni. Ó yàtọ̀ sí pé ọ̀pá àwọn ìlẹ̀kẹ̀ tẹ̀yìn obìnrin sí ìdí nísìn ẹlẹ́yọ ẹyọ ni. Àwọn tíjọ́ bó ṣe rí nù lágídígba tó ń jẹ́ àwọn ìlẹ̀kẹ̀ nílẹ̀ Yorùbá. Ìlẹ̀kẹ̀ ẹ̀yùn ó ní ìlẹ̀kẹ̀ oyè, ìlẹ̀kẹ̀ oyè lójú wọn, torí pé ìlẹ̀kẹ̀ ìṣẹ̀ǹbáyé ni ó wọ́n gan. Ìrìnà sọ fún wa ọ̀pọ̀lọpọ̀ gbà. Mo sì ti fi àwòrán ìlẹ̀kẹ̀ ẹ̀yùn náà, mo ti fi sórí Facebook Ìtàn Yorùbá. Bó ṣe rí nù ní abala àmọ̀dájú, ẹ̀já wa kan lu abala ìwádìí ìjìnlẹ̀ òrèǹté.
Bàbá mi.
Ìtàn wo ni à ń bá bọ̀ lánàá? Ìtàn wo?
Ìtàn ogun jíjà ilẹ̀ Yorùbá.
Ogun jíjà ilẹ̀ Yorùbá ni à ń bá bọ̀ lórí ọ̀rọ̀ tó wáyé tí àáfàá wa kan sọ. Èyí tún jẹ́ kí a tún ọ́díò yẹn gbọ́, ìjà tó tún ọ́díò yẹn gbọ́ fáwọn tá a gbọ́ lánàá. Mo rò pé ní àná ìní ọ̀rọ̀ wáyé, ìkan lára àwọn àáfàá wa nílẹ̀ Yorùbá, Sheikh Imran Eleha, onímọ̀ ní tààràtàrà ìní wọ́n wá sọ ọ̀rọ̀ kan léyìí tó ṣe wípé ó kù díẹ̀ káàtó nípa ìtàn. Tá a bá dákẹ́, tá a bá sọ̀rọ̀, Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ ròyìn pé èyí tí wọ́n sọ òun ni ọ̀rọ̀ àbò ní ìtàn. Ìdínú tí ààrẹ Laji Abbas fi wá dìde gbé rárá o, kò rí bẹ́ẹ̀ o. Yorùbá kọjá bẹ́ẹ̀ ṣe ro àwa tó tó ohun bẹ̀rẹ̀ apá kìíní lánàá, àfẹsẹ̀ apá kejì ẹ̀ ní òní. Ìwà fẹ́ ká tó gbọ́ ọ́díò àáfàá wa Sheikh Imran Eleha.
Ẹ fẹ́ jáde. Àwọn Lárúbáwá tí wọ́n bá wí akọgun làwọn, àwọn fẹ́ràn ogun tẹ̀tẹ́lẹ̀. Yorùbá ò jagun rí.
Ẹ̀yin náà gbọ́, Yorùbá ò jagun rí. Ẹ gbọ́ nǹkan, Yorùbá ò jagun rí.
Yorùbá ò jagun kan gidi táwa fún gbogbo Yorùbá kójọ wọn wá jagun odidi.
Wọ́n wá yan Yorùbá ò jagun kan gidi táwọn ṣe gbogbo Yorùbá wá kójọ, wọ́n wá ja ogun kan gidi.
Wọ́n máa jara wọn lógun lábẹ́ ilé kí wọ́n máa kóra wọn lẹ́rú. Àmọ́
Yorùbá lè máa jara wọn lógun lábẹ́ ilé kí wọ́n máa kóra wọn lẹ́rú. Ẹ jẹ́ báyìí ká tẹ̀sí báyìí, jẹ́ kí n jẹ́ káwọn èèyàn ó gbọ́ délẹ̀ nígbà bá tó kí wọ́n farabalẹ̀ gbọ́. Wọ́n bá dábìí pé mi mọ̀ ń sáré.
Ìmọ̀lẹ̀ ẹ̀ fẹ́ jáde. Àwọn Lárúbáwá tí wọ́n bá wí akọgun làwọn, àwọn fẹ́ràn ogun tẹ̀tẹ́lẹ̀. Yorùbá ò jagun rí. Yorùbá ò jagun kan gidi táwa fún gbogbo Yorùbá kójọ wọn wá jagun odidi. Wọ́n lè máa jara wọn lógun lábẹ́ ilé kí wọ́n máa kóra wọn lẹ́rú. Àmọ́ káwá ní ìran Yorùbá papọ̀ wọ́n ja ogun ẹyọ kan, kò ṣẹlẹ̀ rí. Àbọ̀sẹ̀lẹ̀ ní. Àwọn ará ilé Ifẹ̀ lè máa bá àwọn Àwọn làwọn máa bá jà lè Ifẹ̀?
Mọ̀dákẹ́kẹ́.
Mọ̀dákẹ́kẹ́. Ẹ Yorùbá làwọn méjèèjì. Ilé Ifẹ̀ ní bá Mọ̀dákẹ́kẹ́. Àwọn ará Ọ̀fà, àwọn ọmọ bẹ́ẹ̀ ilé jà. Yorùbá kan náà ní àwọn méjèèjì. Àwọn ará Ìlọrin, àwọn náà àwọn abọ́lọ́fà jàǹgbà míì. Abẹ́ẹ̀kọ́ ni Yorùbá kan náà, ìjà tí wọ́n ti pẹ́ o, wọ́n ti jà dáadáa. Ọ̀fà àti Ìlọrin ti jà dáadáa, àmọ́ ti pẹ́ tí wọ́n ti jà àwọn ogun kókó kankan, ti pẹ́ tí wọ́n ti jà. Gbogbo àwọn ìjà yẹn ń ṣẹlẹ̀ láàrin Yorùbá sí kì í síjà kan tó wá ní ọ̀yá gbogbo rẹ Yorùbá lọ pawọ́ pọ̀ jàjà yìí o. Àbọ̀ wà, àwọn Lárúbáwá máa ń jà gan.
Sheikh Alimran Eleha béèrè béèrè ńbẹ̀ yìí pé àbí ó wà ẹ̀mọ̀ pé ẹ́mbáàsì béèrè béèrè, ó ń fẹ́ àlàyé rẹ̀, ó ń fẹ́ àlàyé rẹ̀. Ẹ̀ẹ́dá tó gbọ́ díẹ̀ sí.
Wọ́n pawọ́pọ̀ jà, wọ́n ń jà lọ́kọ̀ọ̀kan. Bí Lárúbáwá bá fẹ́ bá ìran mi jà, wọ́n pawọ́pọ̀, wọ́n jọ bára yẹn jà. Tí a bá bára yẹn jà tán, tí a bá tún wá délé, àwọn náà tún wá múra wọn lọ́kọ̀ọ̀kan, wọ́n tún bára wọn jà. Tí a bá ń bára wọn jà lọ́wọ́lọ́wọ́, bí ìran mi bá fẹ́ bá wọn jà, wọ́n fìjà tí wọ́n lé, wọ́n ní ọ̀ya ìjà parí ìjà tiwa yẹn ká kọ́ lọ bẹ́lẹ̀ ìjà náà. Tí a bá bẹ́lẹ̀ ìjà, tí a bá sẹ́lẹ̀, tí a bá dáwà ní tọ́ ọ̀ya ìjà wa ti bẹ̀rẹ̀ padà o. Ló fi jásí ìran yẹn, ìran jagunjagun ni wọ́n. Nígbà tí ìran yẹn jẹ́ ìran jagunjagun báwọn tí wọ́n tún wá wọnú Islam, bóò ni wọ́n ti lágbára tó, bóò wọ́n ti fẹ́ràn jà tó. Àmọ́ gbà tí ìnira débi kan, wọ́n náà fi sáfúnjà lọ́lọ́wọ́n sọ pé ayọ́ alladhina amanu, ẹ̀yin tẹ́ jẹ́ mùmínì, idha qila lakum infiru fi sabilillah. Tí a bá sọ fún yín ma lakum, kí ni ṣe yín? Tí a bá lógun yá yín máa rìn dímọ́lẹ̀. Ìgbà tí ìrẹ́ ti ń jagun báwọn, tí wọ́n ké tí wọ́n pé jihadu gẹ́sọ́tò tàbùkù yá, tí wọ́n rìn dímọ́lẹ̀, bí a bá wá ké sẹ́yìn yìí ń kọ́, ẹ̀yin bẹ́ẹ̀ di ìjagun ẹ̀yin pé yòówó ní jáde.
Ṣe gbọ́ nǹkan ẹ̀ rí pé Yorùbá ò ní jáde. Irú ogun wo ni a fẹ́ jà? Ṣé ẹ fẹ́ dógun ẹ̀sìn sílẹ̀ ńlẹ̀ Yorùbá, kí Yorùbá Muslim ó máa pa Christian, kí Christian ó máa pa Muslim, kí Yorùbá Muslim kó máa pa ẹlẹ́sìn ìbílẹ̀, kẹlẹ́sìn ìbílẹ̀ ó máa pa Muslim? Ṣé n tẹ́ ẹ fẹ́ nu táwọn baba ńlá wa ò fi kọ́ wa? Àwa yìí, gbogbo Ìbàdàn ló ní mọ́sálásí tó pọ̀ jù ńlẹ̀ Yorùbá. Ẹ bá ń béèrè pé ogun wọn wọ́n jà tí wọ́n fi fi ẹ̀sìn Islam lọ́lẹ̀ ńlẹ̀ Yorùbá nílẹ̀ nìbàdàn. Ẹ bá ń béèrè pé ta ni wọ́n pa o. Ogun ẹ̀sìn kọ́ lẹ́jà nílọrin, ogun jàgbá lẹ́jà nílọrin, kì í ṣogun ẹ̀sìn. Ilẹ̀ Abdulsalami ọmọ àfa Alimi jà, ogun ẹ̀sìn kọ́, ogun abẹ́lé náà ni. Nínú ilé náà wọ́n ti jà, ilé sílé, wọ́n jọ ń wọlé ara wọn lọ́ọ̀kan báyìí náà ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá àtàwọn alágbára ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n bá Àfọ̀njá dá sí i, èló jẹ́ wọn ò lè pa Àfọ̀njá. Gbogbo dòní olónìí, ẹ lọ wo population Ìlọrin, 80%, 80% over 80% ní population Yorùbá nílọrin. Nígbà náà tí gbogbo wọn bá wá bínú tán, bó ṣe kí wọ́n máa yín ilé kan náà, wọn ò ní pa yín tán.
Tí ẹ bá ní jihadu ya, Yorùbá ò lè ṣe kí ni? Yorùbá ò ní jáde o.
Yorùbá ń ṣe jihad. Jihad yìí ṣe ká yọ idà. Ìpèpè sójú ọ̀nà Ọlọ́run Ọba jihad ni. Ríran aláìní lọ́wọ́ jihad ni. Yíyọkùn lọ́rùn ẹrú jihad ni.
Ọmọ òrukàn, ọmọ òrukàn, títọ́jú ọmọ òrukàn jihad ni. Sísanwó iléèwé ọmọ jihad ni. Ríra ní iṣẹ́ fún èèyàn jihad ni. Nígbà tọ́lọ́ ń sọ̀rọ̀ nínú Al-Qur'an pé láìsà lè bí rọ̀ tó wá ní wàhálà kánà bí rọ̀, ẹ lọ́wọ́ nǹkan 17 tọ́lọ́ ń fẹ́ gbà lọ́wọ́ wa ń bẹ̀. Inú ẹ̀ ní ká ṣe dáadáa sára àdúgbò ẹni. Ọlọ́run ò sọ pé bóyá Muslim ni or Christian, anybody tó bá ti múlé gbé ọ̀tẹ́ ẹjọ́ ń gbé jẹ́wà rẹ̀ ọ̀dà kíwà rẹ̀ kọ́kọ́ da jihad kan ni. Ó lè fi ìdà sọ pé kí n ṣe nǹkan, ó lè fi ó mélòó mélòó nú èèyàn tí ń gbààwẹ̀ níta tí kì í gbààwẹ̀ nù yàrá rẹ̀, àbí èsì pé káwa máa pààyàn káwa iṣẹ́ fẹ́ dógun ẹ̀ sílẹ̀ ni.
Ibo ni jáde torí wọn jagun rí. Ogun ikọ̀síkọ̀ ilé sílé ni wọ́n ń jà, àmọ́ ogun tó ní ìtumọ̀ yóò wọ́n ṣe kí ni Yorùbá jà yóò bá máa dáàbò bò.
Nígbà tó o mọ̀ tán, o mọ̀ tán lójú ọmọ sọ tó ń sọ yìí. Èmi kàn fẹ́ tó bá ti di bí ọ̀rọ̀ bí ẹ̀yin àáfàá mi, mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀, ṣùgbọ́n èèyàn máa ń ṣèwádìí. Ó níbi tó ọmọ ọmọ tán. Ogun lé sílé Yorùbá máa ń jà. Àbọ̀ rò pé ṣé tàn tẹ́ ń rínú tíra tí wọ́n ń kọ láwọn tí wọn ò mọ ìpìlẹ̀ ìtàn, tí wọn ò lọ bá àwọn tó nìtàn. Ìtàn tó bá ti wá láti Ọ̀yọ́ tá a ti gbàgbé ìtàn ni iná ilẹ̀ wá ń pè nítàn. Ṣé mo rò pé bí Yorùbá ṣe mọ́nu láwọn ìtàn tí ó jìnnà tí kò sọ lónìí, èyí tí ó jìnnà lára tí Yorùbá dá, tí Yorùbá dá.
Ojoojúmọ́ ni ẹ má jẹ́ ajá ìjọ dá ọ̀kan náà ni wá.
Bẹ́ẹ̀ ni Yorùbá ọmọ ní ẹ̀mẹ́jà ajá ọ̀kan náà ni wá, ìjọ ọ̀dà ìjọ ọ̀dà. Yorùbá èdà nǹkan rú, Yorùbá ìbá nǹkan jẹ́. Inú Yorùbá fi gba ló fi gba. Ẹ lọ sí gbogbo òlú tí bẹ́lẹ̀ Yorùbá, oríṣiríṣi ẹ̀yà lẹ́mọ̀ rí ń bẹ̀. Bá a ṣe ń tulẹ̀ fún wọn, à ń fún wọn lẹ̀, à ń talẹ̀ fún wọn. Àìmọye àwọn ìran Tápà, àìmọye àwọn ará Bẹ̀nẹ̀, àìmọye àwọn ará Ghana tó ṣe pé wọ́n ti dọ, àìmọye àwọn ará Igede Benue tẹ̀ ti dọ́mọ ilẹ̀ Yorùbá tí Yorùbá ó fún wọn lẹ̀ mọ́ dákọ̀ ẹ mọ́ ṣe bí ìran ti wá ṣe nínú tó pàwọ́ alàgbà. Kí ní sì ń bẹ́nu ẹ̀jẹ̀ wa táwọn èèyàn mọ̀ ìní wípé àwọn èèyàn gbà pé ọ̀dọ̀ wa náà wọ́n ti lọ. Tẹnikẹ́ni tó bá dé kíní ti ń bẹ́nu ẹ̀jẹ̀ wa ni àwa kọ́ là ń ṣe àjẹbí wa ni wípé ìran èèyàn dúdú tá a bá ti rí ara wa ni o, ẹ gbà wọ́n. Ìní bẹ́nu ẹ̀jẹ̀ wa làwọn ọ̀ràn mi ò ní. Ìran wo ní fi àyè gba àlejò bí ìran Yorùbá? Ìdínú tẹ́ fi rí jàǹbá ṣe nílọrin.
Sẹ́yìn bí tí ń gbé wájà jáde òun lójú tí ń kójó bá wa tí.
Ẹ mẹ́jà ajá ìjọ ọ̀dà kọ́ lójó. Ẹ mẹ́jà ajá ogun Yorùbá wo wọ́n dúró dè ní láyé lọ́wọ́ ogun òtàn. Ẹ mẹ́jà ajá Yorùbá kẹsà dédé jà. Yorùbá máa ń ní ẹjọ́ là ń kọ́, àìkọ́ ìjà, torí wípé ìjà tá a bá jà, ẹjọ́ náà ni ó parí ẹ̀. Lọ́wọ́ gbogbo náà bá jà láyé tí wọ́n bá yanjú rẹ̀, ẹ jókòó jọ sọ ni. Ó sì máa ń tọ́ ń jà lé lórí, ó sì máa ń tọ́ sọ. Yorùbá sọ pé ẹjọ́ là ń kọ́, ẹnìkan èkọjà, ẹnìkan èkọjà. Kì í sí pé Yorùbá ò lógun, àmọ́ gbogbo ogun tá a bá jà, èyí tó tiẹ̀ lé ogun wa tó le jù lágbàáyé, ogun Èkìtì parapọ̀ tá a fi ọdún 16 jà. Yorùbá sì fún wọbi tá a jagun dé, ogun abẹ́lé wa ló sì ti break record kí break ẹ̀dùn ní tá a bára wa jà. Ogun Èkìtì parapọ̀, ogun Kírìjì, ọdún 16, 16 years la fi jà. Kò sí àgbáyé kẹfẹ́ ti jarú ogun tó bẹ̀ sí èmi àwọn ẹsẹ̀ rẹ̀ jagunjagun làwọn gán tó fẹ́ para wa láfọdún 16 bára wa jà pàràpàrà wa tẹ́lẹ̀sẹ̀ tẹ́yìn ìbò lẹ́sẹ̀ lè para yín tẹ́kìtì ní yarí gbà níṣẹ́ á kò lábẹ́ Ìbàdàn ni. Nígbà wọn sì jagun bó ṣe jagun tó, wọ́n jókòó parí ẹ̀kan yìí náà ni. Ní Yorùbá sọ pé ẹjọ́ là ń kọ́, ẹnìkan ìkọjá, pé ìjà ètò nǹkan ṣe ń ba nǹkan jẹ́ ni. Ẹni tó rí rẹ̀ ọ̀bá pé ní ọmọ lérí ogun, bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà. Ogun wá jẹ́ bí ọkà àbọ̀ jẹ́ bí iyán. Ọmọdé, arúgbó, àwọn èèyàn tí ń bẹ lọ́sípítù ńkọ́, àwọn arọ, gbogbo àwọn èèyàn aboyún ńkọ́, la fi máa bẹ́ẹ̀ náà pé kọ́lọ́ mẹ́jà arógun.
Torí ó ní tí ń fọkàn sí pé a ọkọ ọmọ ẹ pa mí fáwọn ọmọ mi.
Bẹ́ẹ̀ ni ànẹ́bì gan ní ká má tọrọ ọkú. Ṣégbà ọ̀pọ̀lọpọ̀ àwọn àlèmọ́jìrì yín ní Kánò, ṣégbà ọ̀ ń bẹ láyé gan gbégbá lọ́mọ lọ́wọ́ ọ̀tọ́jú ọmọ ẹ̀yìn wèrè yẹn tẹ́ ń bá ìsìlámù lójú jẹ́. Ṣé bọ́ọ̀lù sí nífẹ̀ẹ́ sọ́gbà ògbà tó ti kú gan sọ́ọ̀tì ò ti dèrò ọ̀run. Bàbá tó bímọ tí ò lè tọ́mọ ní kéwú, tí ò lè kọ́mọ níwèé, tí ò lè fọmọ síṣẹ́, tí ò lè kọ́ níkọ Bíbélì, tó bá wá kú tí ọ̀kọ́ nífa kó fi bẹ̀rù Ọlọ́run sí tó bá tó èsì ń bẹ láyé, òkú ni, òkú ni. Ọmọ tó pé ó lẹ́ni kó jèrè ọmọ.
Débi pé wọ́n gan ò jèrè ara rẹ̀. So sẹ́rù èyí lẹ́wàá sọ fún pé kankan yá kí ló pilẹ̀ ní í ṣe? Kí gbogbo wa wá gbà kọ́dá o, kí gbogbo wa wá bọ́ ta ká gbà pa fẹ́ kú, ọ̀yá ká jagun, kí gbogbo àwa tá a sì ń bẹ láyé ká para wa lónìí. Ṣé tí Islam fi ilẹ̀ fún wa nù? Ṣé bọ́lá sọ bẹ́ẹ̀ pé ẹ máa bí sí i kẹ́ẹ̀sì máa rẹ̀ sí? Yorùbá ní làákàyè, a ní tíra tiwa, a sì gbọ́yé.
Yóò wá pé wọ́n jà ìjọba.
Bẹ́ẹ̀ ni jọ̀ọ́dá ń bà nǹkan.
Kò ní sọ pé àwọn ọmọ mi ní ó kò ní sọ bẹ́ẹ̀. Eríṣiríṣi ẹ̀rí ni Yorùbá wá ní láti máa jà, wọ́n lẹ́rìí gan, wọ́n eríṣiríṣi làákàyè tí wọ́n sì máa.
Òun náà gbà pa lóríṣiríṣi làákàyè, torí pé lọ káàkiri àgbáyé bí wò tiẹ̀ gbà lọ káàkiri gbogbo àgbáyé. Èmi láwọn èèyàn rẹpẹtẹ ní tọ́jọ́ rẹ̀ nínú ìṣèjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, nínú ìṣèjọba Amẹ́ríkà. Kò sì sí nǹkan míì náà tá a fi dọ̀rẹ́, ìtàn yìí náà ni wọ́n rí pé sí ọpọlọ ní. Ní ọdún tó lọ, àwọn ọ̀rẹ́ mi márùn ọ̀tọ̀ọ̀tọ̀ ló di major nínú ológun ilẹ̀ British, ká tó wá sọ ti Amẹ́ríkà. Nínú àwọn èèyàn wa kan, ọmọ Èkìtì ni, ọ̀gá pátápátá nínú ológun ilẹ̀ Amẹ́ríkà ni. Kódà ní nǹkan bí ọdún tó lọ, wọ́n ẹ̀sẹ̀ ń fi àyè gbà kọ́ mọ bẹ́bí rẹ̀ sọ̀rọ̀ nígbà wọ́n rí pé ó ti kọjá àyè kó tó ti débì kan, torí pé gbogbo àṣírí ogun Amẹ́ríkà ọwọ́ rẹ̀ ló wà. Ká tó wá sọ àwọn doctors, ká tó sọ oríṣiríṣi fees táwọn èèyàn wá wà. Àwọn ọmọ Nàìjíríà kan bẹ tẹ́ bá kó Canada lónìí, gbogbo system wọn bàjẹ́, ìjọba Canada bàjẹ́. Nígbà Donald Trump fẹ́ máa ṣẹnu yẹ́gẹ́yẹ́gẹ́ sí Nàìjíríà, mo ní à nínú ọ̀rẹ́ tó kàwé jù láyé, Yorùbá ni. Àwọn wọ́n sì ń ṣe tax jù. Ìní àwọn ààrẹ wa fẹ́ ṣe ń bì ipe gbogbo tax yẹn, àwọn ọmọ àti bá ń bẹ lọ́ọ̀kún wọn máa wá san tax wọn síbi ìgbà àdàmọ́ ògbé bì yìí. Ṣé bí ilẹ̀ ti ń tọ́jú wọn? Ibi ilẹ̀ ti ń tọ́jú wọn.
Sọtí ọmọ bá làákàyè mu wọ́n sọ pé.
Ẹ jẹ́ wá wò ó, Aláàjì wa, Sheikh wa Imran Ẹlẹ́hàánú, wọ́n ní Yorùbá ọ̀jagun ńlá kankan rí, ogun ká mọ́ bára wa jà ní abẹ́lé. Mo sì ti sọ lánàá, àwa tá a bá wo apá kìíní lánàá, ẹja lọ wò ó, ó sì wà lórí YouTube Ìtàn Yorùbá náà, torí wípé ìdí tá a fi gbé ìtàn Yorùbá kalẹ̀ nu, oríṣiríṣi ìtàn làwọn èèyàn máa sọ, ṣùgbọ́n tiwa ni pé ká sọ ìtàn tó jẹ́ ojúlówó, ìtàn tó ṣe pé a sì rí ẹ̀kọ́ kọ́, ààrẹ kọ̀ọ̀kan ń bẹ̀ táwọn èèyàn. Oh. Ọdẹ àgbà bá ti gbàgbé ẹ̀rọ tìbí tá a ti ń bọ̀ lánàá, àwọn tá a bá sì tí ì wò ó, ẹ jẹ́ ká lọ wo apá kìíní ọ̀rọ̀ tí àáfàá wa àgbà tí wọ́n sọ, Sheikh Imran Ẹlẹ́hà sọ ipe Yorùbá ò ja ogun ńlá rí, ogun abẹ́lé, ogun pẹ́pẹ́pẹ́ etí oko etílé ìní adìrẹ Yorùbá lè ro ńlọ́fà ọ̀rọ̀ tí ààrẹ òpìtàn fi bínú jáde lánàá yìí pé ọ̀ọ́wù irọ́ o, irọ́ o. Àti ọjọ́ Jímọ̀ mo ti rí fọ́nrán yìí, àmọ́jọ́ Sátidé tí màá ṣètò, aago ló pè mí ìdájí pé ìyá mi o, ìyá tó bí ààrẹ òpìtàn, Alájà Wàsílà, ìyá mi ó ti jáde láyé. A sì sin ìyá wa ní ìlànà ẹ̀sìn Islam ní ìyálẹ̀ta ọjọ́ Àbámẹ́ta Sátidé òun pẹ̀lú ògo ọlọ́jọ́ Sátidé ọjọ́ 25, 25 oṣù kẹfà yìí 2022, iná láti àdúrà ọjọ́ kẹjọ ní Ìdó, Ìdó láti ṣe lẹ́gbẹ̀ẹ́ road safety Ìdó láti ṣe.
Ikú tí kọmọ tí bàbá dúpẹ́, àrùn tí sọmọ tí ìyá ò gbọ́dọ̀ pín ní, ọmọ tí kò gbọ́dọ̀ pa, àrùn tánù ò gbọ́dọ̀ ṣe, òkú tó kò gbọ́dọ̀ ṣe bàbá.
Ṣé ìgbàgbé pé mo sọ lánàá pé Yorùbá ja ogun ìrànlọ́wọ́ dé ilẹ̀ Libya? Mo sọ bí Yorùbá ṣe jagun dé ilẹ̀ Libya àti àjọṣepọ̀ tó ń bẹ ní ìgbà náà.
Bájà ọmọ ògiri kọ̀rọ̀kọ̀rọ̀, àgbàrá òjò tí bànújà tí kò.
Mo ti ṣàlàyé fún wa yí pé ìran Yorùbá ti wà tipẹ́ o, àti wà ṣáájú ẹ̀kún omi Noah. Ẹ rí i pé wọ́n máa ń ní ọmọ lúwàbí, iná ní ọmọ núwàbí, ọmọ núwàbí ìlàsọjọ ọmọ lúwàbí, torí pé lẹ́yìn ẹ̀kún omi Noah, ìgbà ọ̀tun míì tún bẹ̀rẹ̀.
Tó jọba tí gbogbo Ọ̀yọ́ ló lọ gbà. Àbá rí wípé Aláàfin ò ní bí wọn.
Gbàgbé pé mo mẹ́nu bà ihò eléérú náà ní àná. Mo ṣe ó yẹ wáyé pé ihò eléérú o, àgbárí òkúta gbéjáde bẹ̀, 13,000 ọdún ó ti kọjá níbẹ̀.
Yálà àlàáfíà Ọ̀yọ́ jẹ́ o.
Ọyá, ẹ̀jẹ̀ ká kí wọn lálẹ́ Ọ̀yọ́. A kì í rọ́bà sí lálẹ́ Ọ̀yọ́. Ọyá ẹ̀jẹ̀.
Bákan náà, mo mẹ́nu bà ìwé ọ̀jọ̀gbọ́n Akínwùmí Ògúndìran, lẹ́yìn tó ṣe pé ìwé ìtàn Yorùbá, The Yorùbá New History, ìwé ìtàn tó ṣe wípé ó ṣẹ̀ṣẹ̀ jáde, tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àlàyé, tó sì bẹ̀rẹ̀ ìwé ìtàn rẹ̀ ní 300 BC, ìyóò ní wípé 100 ọdún 3 ṣáájú ká tó bí Jésù, àti pé 100 ọdún bíi 8 sí 9 ṣáájú ká tó bí Ànábì wa Muhammad.
Dúró sí ibẹ̀ lọ́jọ́ àkọ́kọ́ tó tó jà níbẹ̀.
Bákan náà, mo mẹ́nu bà ìwé bàbá mi, ọ̀jọ̀gbọ́n Professor Tóyìn Fálọlá, táwọn náà ṣiṣẹ́ púpọ̀, tí wọ́n sì gbà pé ilẹ̀ Yorùbá ti ń bẹ ó lé ní 5,000 ọdún sí 7, tí wọ́n sì mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí wá pẹ̀lú àwọn irinṣẹ́ eléyìí tó ṣe pé ìwọ ò rí. Torí pé Professor Tóyìn Fálọlá, ó jẹ́ alága àjọ àgbáyé UNESCO lágbàáyé. Gbogbo irinṣẹ́ tá a fi ń tọpinpin iṣẹ́ ìwádìí, abẹ́ UNESCO ló wà. Ọ̀pọ̀lọpọ̀ tí wò rí àti ẹ̀rí ni àwọn rí.
Ìbẹ̀ǹbẹ̀ ń ròyìn gbùdù lẹ́yìn àgbàrá. Ọ̀dọ̀ bí ìjàyè òjẹ́ kúrò ní látàn.
Bákan náà, mo ṣàlàyé nípa òpìtàn ìgbàanì Herodotus tó sọ wípé ẹ̀rí o, Ilé Ifẹ̀ lára àwọn ìlú ìṣẹ̀ǹbáyé márùn tó wà láàrin 3000 BC sí 1000 BC yìí ni wípé láàrin 5,000 ọdún sẹ́yìn, 5,000 ọdún sẹ́yìn, lára àwọn ìlú ìṣẹ̀ǹbáyé tó wà ní Ilé Ifẹ̀.
Bọ́ọ̀lù abẹ́rẹ́ sí wọn ògbóhùn erin ní Ajíṣọlá ọmọ àjò.
Ọjà sẹ́ ìgbàgbé pé mo dákọ ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́nbìnrin ni Madam Blair, tó náà sọ wípé ẹ rí Ilé Ifẹ̀, ó pè ní Ufi. Ó ní pé ìgbà tó ṣe Ufi, nígbà tó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìwádìí rẹ̀, ó rí nínú tàwọn ará Songa àti Tìbùkútù ní Mali wípé a ní táwọn jọ pò, táwọn jọ múlẹ̀, wọn agbógun wá bá wọn, ẹ bá wọnú ilẹ̀ wọn o, òun tọ̀ wọn ò lè di alẹ́ débi pé yọ́ọ̀ mọ́jú níbẹ̀.
Bàbá kánígun ájìpá.
Mo wá sọ fún wa pé Ufi tó pe Ifẹ̀ náà nítorí pé e táwa ń lò sí ilé ìtàbá kọ Ifẹ̀ nínú èdè Yorùbá, ẹ rí i pé i àti i tẹ́ bá lò ó, ìbẹ́yìnbó ṣe ń pe nǹkan. Ṣùgbọ́n nínú èdè Ifẹ̀ tó fi wọ àwọn ilẹ̀ Èkìtì, Iléṣà àti àwọn Àkókó, tó fi dé gbogbo Ìlàjẹ́, Oǹdó lọ́hùn, ẹ rí wípé àwa Yorùbá táwa bá sọ pé ilé, àwọn á ní ulé. Uléṣà kìí ṣe Ifẹ̀, Ufẹ̀ ìgangan ni nínú èdè, kìí ṣe Ifẹ̀, Ufẹ̀ òní nínú èdè. Ṣùgbọ́n gbogbo ibi tí wọ́n bá ń lo u sí i làwa ń lò. Ní ilẹ̀ Ìlọrin, àwa máa sọ pé, àwa máa wí pé erí dé ilẹ̀ Ìgbómìnà, àwa máa ní erí. Ṣùgbọ́n lọ́dọ̀ tí wá ń bì, àwọn ò ní orí. Tí wọ́n bá fẹ́ ní orí ẹ̀ bàjẹ́, wọ́n ò ní erí ẹ̀ bàjẹ́, àwọn ò ní orí. Ẹ rí i pé a àti o níbẹ̀ wọn ìní wípé èdè dialect ó ní í ṣe púpọ̀. Àwọn ọ̀jọ̀gbọ́n ń bẹ nípa èdè. Ọjọ́ sì tún ń bọ̀ nígbà bá tó bẹ̀rẹ̀ lórí àtúnpadà sójú screen wa láti kọ́ wa lẹ́kọ̀ọ́, láti fẹ́ pọ̀lọpọ̀ nǹkan yé wa. Àníṣe tá a ti jọ bẹ̀rẹ̀, ibi tí mo bá tàn Yorùbá, ibẹ̀ kọ́ ní ìfi sí.
Ìlà ti rí lápò, ìkà ti rí kan wẹ̀wẹ̀. Ìkọ̀ ògbó tó ti rí ó kó.
Bákan náà, mo mú ẹnu bà ọ̀rọ̀ ọba Lùfọ̀n Ògbògbòdìrín, ọba alágbára tó jẹ ní Ilé Ifẹ̀, lẹ́yìn tó rán Ọ̀rànmíyàn jáde. Ṣáà ìgbàgbé pé mo máa ń tẹnu mọ́ pé a ti jẹ ọba 97, 97 yóò 97, kó tó di wípé Ọ̀rànmí Odùduwà tó wá gba àkóso. Ó sì nídìí odidi ọ̀rọ̀ tó ní ìwádìí mi ìjìnlẹ̀ míì tó ti dé lórí rẹ̀ pẹ̀lú yàtọ̀ sí ti ta ní Yorùbá. Mo ló lọ, ó sì jagun dé ilẹ̀ láti lọ ran àwọn Libya, Egypt wọ Sudan lọ́wọ́ lórí àwọn Europe nígbà náà. Ṣé ẹ gbàgbé? Àti lásìkò tí àwọn Lárúbáwá tí wọ́n ń já wọ inú àlàlẹ̀ èèyàn dúdú, mo sọ fún wa pé ńgbà tó lọ, Ọ̀rànmíyàn tó rán lọ, iná fi padà. Àwọn èèyàn tí wọ́n kó ní olúùlú Sudan tá à ń pè ní Khartoum, ogun tí wọ́n lọ jà ń bẹ̀ nígbà wọ́n padà dé, tí wọ́n tulẹ̀ ní òkè ọya lọ́hùn, ìní wọ́n wá sọ di Kàtúngà, agbo àwọn akọni tó lọ ja ogun Khartoum. Khartoum ní olúùlú, capital Sudan. Wọ́n wá pè ní Kàtúngà, èdè pé Kàtúngà, Khartoum, Kàtúngà, aga Khartoum, àwọn èèyàn capital. Ga iná ní agbo tẹ́yìn máa ń pè ní gà, iná ní agbo.
Agbo àwọn èèyàn tọ́lọ jagun ní Kàtúngà. Sheikh Ibrahim Eleha, ẹ má béèrè ìtàn, ẹ má béèrè ìtàn.
Àpapọ̀ o, mo ní ẹni ìkọ̀kan náà bá padà àgbé. Àpapọ̀ o.
Bákan náà ni mo mẹ́nu bà ọ̀rọ̀ àwọn aláàfin tó ti jẹ ò, tó sì pé wọ́n sì jagun. Mo dákọ Àgànjú, ó jagun ńlá pẹ̀lú àwọn Núpé. Ẹ lọ bèè lọ́wọ́ àwọn Núpé tẹ́lẹ̀ Yorùbá ò jagun ńlá. Ó gbé ogun ńlá lọ, ó fojú wọn rí mọ̀ bó, ó lé wọn jìnnàjìnnà.
Ikú bàbá yèyé.
Mo dákọ Onígbògí tóun náà jagun pẹ̀lú àwọn Núpé, ṣùgbọ́n ọjà jẹ́ ọjà àwọn Núpé jẹ́.
Wọ́n máa dánú.
Bákan náà ni mo dákọ Aláàfin Ajíbóyèdè tóun tiẹ̀ náà tó jagun ńlá pẹ̀lú àwọn Núpé àti Bọ̀ọ̀gún àwọn Bàrùbá tó fi ọjà ńlá jẹ wọ́n.
Àrùndánù gbọ́dọ̀.
Àbẹ́ ti gbàgbé Aláàfin Olúẹdò tó lọ jagun pẹ̀lú àwọn Núpé tó bá ogun lọ, Aláàfin kan ṣoṣo tí ò ní ojú orí. Àṣẹ̀yìnwá rẹ̀ láláàfin Àjàgbó ló fi dá Kàkàǹfò sílẹ̀ nínú àwọn ẹ̀ṣọ́ iná nípa ẹja mọ́ ìtàn yàtọ̀. Ẹ gbájúmọ́ kéwú, àáfàá wa nìyí, mo sì pọ́n yín lé púpọ̀ torí ó ní mímọ̀ nìyí, oníṣẹ̀ríà nìyí, ẹ gbájúmọ́.
Mẹ́ta ọ̀hún ọba àtúntò ọba.
Mo mọ àwọn àáfàá káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá tó bá di bí ìtàn tí wọ́n máa ń pè mí, tí wọ́n bá ṣiṣẹ́ ìwádìí, tí wọ́n bá fẹ́ sọ ìtàn tí wọ́n á máa pè mí, torí wípé kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó mọ̀ tán. Tí ẹnìkan bá kọ tí àtọ́ bá sọ ìtàn, títà tó bá sọ ọ̀bá wọlé, àwọ̀ ọ̀tọ́ka sí, á sì mú ẹ̀rí rẹ̀ wá pé bẹ́lẹ̀ ṣe rí nìyí.
Lọ́rẹ̀ ìsàtìgbà. Àbíká ló ń gbogbo ní Ọ̀yọ́ jẹ́. Àjíṣe bí Ọ̀yọ́ làárí. Ìran bàbá yìí kéde bí bàbá ẹnì kọ̀ọ̀kan àtàndálà àti Ọ̀yọ́ jẹ́.
Ẹ wá kó àbọ̀ sí apá kejì ìtàn ńlá eléyìí tí à ń bá bọ̀ tá a pè ní ogun ńlá tí Yorùbá jà. Ìbéèrè tí Sheikh wa Imam Eleha béèrè ńlọ́fà ọ̀rọ̀ yìí pé ṣé ìran Yorùbá jagun ńlá kan rí? Ìní tá a bá wo àwọn tó ti kọ ìwé nípa ìtàn Yorùbá tí wọ́n sọmọ Yorùbá àmọ́ tí wọ́n jẹ́ èèyàn dúdú, Sultan Bello, àáfàá ní Sáríà àtàwọn míì bẹ́ẹ̀ tó jẹ́ oníkéwú, ìyí tí wọ́n ń kọ ìtàn lé lórí òrèǹté òní Ọ̀yọ́ tí ń jẹ́ ìyá Yorùbá. Sórí tí òye ṣe Kàlímà Ẹlẹ́hà, mo máa ń sọ apá wọn tí máa ń gbọ́ ìtàn dáadáa ni yóò ti yé wọn. Torí gbà mo bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn iná ni wọ́n ń pè mí káàkiri tìbútòrò àgbáyé nígbà náà yìí pé kíní yóò yá wọn ààrẹ òpìtàn. Kí mo wí?
Kíní yìí ò yá wọn.
Kí sì ni òun jẹ́ ó yá àwọn èèyàn ni wípé àwọn èèyàn ò mọ ìyàtọ̀ láàrin Yorùbá àti àwọn ẹ̀yà tó kù. Sórí Yorùbá, ó kọ ẹ̀yà kan nínú àwọn ọmọ Òtù ni kí mo pè é.
Ó kọ ẹ̀yà kan nínú àwọn ọmọ Òtù.
Ìní ìlà ń pè ní Yorùbá. Sórí gbogbo wa, Òtù ní gbogbo àwa tá a bá ti sọ pé originate wa ò láti Ilé Ifẹ̀ láti lọ, Òtù gangan ló kọ tá à ń lò. Òtù ni wọ́n ń pè wá. Olúùlú Òtù ìní Ifẹ̀ ló fi jẹ́ Òtù Ifẹ̀. Sunday ó rí pamọ́ kíra wa pé kú òtù òjíire, kú òtù òjíire, kìí ṣe káàárọ̀ òjíire, kú òtù òjíire. Gbogbo kíkí Yorùbá láyé, kú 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 la máa fi kíra wa. Ẹ kú ọ̀sán, ẹ kú àárọ̀, ẹ kú ewu ọkọ̀, ẹ kú ewu ọmọ, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìnáwó, gbogbo ẹ kú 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 kú, ẹ kú rọ̀lẹ́, ẹ kú alẹ́, kú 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 là ń kíra wa. Ìwà ni kú òtù òjíire. Ìgbómìnà ń bẹ, Sábẹ́ ń bẹ, Àsàtì ń bẹ, kí lorúkọ ẹ̀ ń bẹ, Yàgbà ń bẹ, Àkókó ń bẹ, Mọ̀bà ń bẹ, Èkìtì ń bẹ, Ọ̀wọ̀ ń bẹ, Àwórì ń bẹ, bámbámbámbám, Ẹ̀gbá ń bẹ, Kétu ń bẹ, bámbámbámbá, àwọn Ìṣẹ̀rí ń bẹ. Bí gbogbo ẹ̀yà ṣe wà nílẹ̀ Yorùbá, Ìjẹ̀ṣà wà, Ìjẹ̀bú wà, Rẹ́mọ wà, bẹ́ẹ̀ náà ni Yorùbá wà. Sórí Aláàfin, Aláàfin ṣe Aláàfin Ọ̀yọ́, kí mo wí?
Aláàfin ṣe Aláàfin Ọ̀yọ́.
Aláàfin Yorùbá. Ọwá kìí ṣe Ọwá Iléṣà, Ọwá kíni o, Ìjẹ̀ṣà. Àwùjalẹ̀ ṣe ti òde nìkan, Àwùjalẹ̀ kí wọ́n máa pè é Ìjẹ̀bú. Bẹ́ẹ̀ làwọn Ìgànmọ́dẹ, àwọn Àwórì, bẹ́ẹ̀ làwọn Ìgbómìnà, Ọ̀ràngún olórí ọba àwọn Ìgbómìnà. Àwọn Àrán ń bẹ, àwọn Ẹ̀rín ń bẹ, àwọn Ọ̀là ń bẹ. Ọ̀là Tí wọ́n jí lọ́jà ìran tiẹ̀. Àbá koríkì ìran rẹ kí n gbọ́ koríkì ìran rẹ.
Bàbá mi o.
Ọmọ mi o, ọ̀yà koríkì ìran rẹ.
Àwa lọmọ àríkèjìdé, ọmọ àfọ̀kójọ̀rọ̀, ọlá mẹ̀kún, ọmọ ànárà, ọmọ àrí èjì gbọ́rí ọmọ ọlọ́là sọ̀wọ́. Mo sẹkún wẹ́rẹ́, mo fi mú pejì, mo sẹ̀rìwọ̀, mo fi pòjò lọ́là, òjò bá mi lọ́nà kí n pòṣé abílọ́là nílé. Mo ti mú egi wẹ́rẹ́wẹ́rẹ́ oko, mo ró àdògbé. Ènìyàn kì í tọjì lọ́là, ẹ má ta òjì lọ́là mọ́. Ènìyàn kì í tọjì lọ́là ilé wa, ẹni àkùkọ rí jí kí egbè lábọ̀ oko.
Ẹ̀yọ̀ kárí láì bàbá mi ọlọ́lá náà ń gbọ́ báyìí, wọ́n sanwó oríkì fọ́ ọ̀rọ̀ àmì tó rẹ̀ ká tẹ̀sí lọ rí bàbá. Ìlú Ọ̀là yìí ń bẹ nípínlẹ̀ Kwara, ibẹ̀ ní ìlú Òrìṣàbùnmi. Nígbà wọ́n sì fẹ́ papà sí ibẹ̀ lọ sá lọ bàbá bàbá Àfọ̀njá, ibẹ̀ ní gáàtì ni wọ́n lọ gbórí rẹ̀ wá. Mo ti sọ nínú ìtàn Ìlọrin. Sọ wá ní gbogbo àwọn tó wá ń kọ tírà yìí, Ọ̀yọ́ nígbà náà ń tó gbajúmọ̀ tó sì já lágbára ó ní Yorùbá Ọ̀yọ́. Orúkọ wọn wá fi ń pe gbogbo àwọn ẹ̀yà yòókù tẹ́dẹ́lé Ifẹ̀, tẹ́dẹ́lé Ìjẹ̀ṣà títí di ọdún 1919. Ó lè Ìjẹ̀ṣà ò lè pe rẹ̀ ní Yorùbá láéláé. Ìjẹ̀ṣà ṣe Yorùbá, Ẹ̀gbá ṣe Yorùbá. Ìwé ìròyìn tó kọ́kọ́ jáde tó lọ wọnú sinimá ẹ̀ lọ́mọ wúrà tí Túndé Kèlání gbé jáde, ó rí tí ọkọ̀ ọbẹ̀ ìwé ìròyìn Yorùbá àti Ẹ̀gbá. Kí ló dé fi kọ ìwé ìròyìn Yorùbá àti Ẹ̀gbá? Kéèyàn sọ pé ìwé ìròyìn Nàìjíríà àti Ghana, ìwé ìròyìn Nàìjíríà àti Mali. Ó ti mọ̀ pé nǹkan méjìlá sọ̀rọ̀ ń pẹ̀ báwọn. Ìwé ìròyìn Ààrẹ Òpìtàn àti Òrèǹté, nǹkan méjìlá ń sọ̀rọ̀ ń pa rẹ̀. Òǹkàlùkù ló mọ orúkọ ẹ̀yà rẹ̀, òǹkàlùkù ló mọ orúkọ ẹ̀yà rẹ̀. Ṣùgbọ́n gbòdì ọdún 1919, àwọn British, ìlú Ìbàdàn tá a wà ni wọ́n ti kóra wọn jọ. Aláàfáà Imran Ẹlẹ́à, ẹ wá sí UI nìbàdàn, kì í ṣe pé ẹ fẹ́ wá kẹ́kọ̀ọ́, ẹ lọ síbi àkàtẹ́ kò pamọ́ sí àbẹ́rẹ́ àwọn pòfẹ́sọ̀ kẹ́ ẹ béèrè nípa rẹ̀ Lájí Àbáàsì sọ̀rọ̀ kan wá pè pàdé. Ẹ máa lo orúkọ kan tó jẹ́ tó ti gbajúmọ̀, gbogbo òwe tẹ́ ti ń kọ, gbogbo àwọn ẹ̀ tó ń dákọ Yorùbá Yorùbá. Aláàfin Adémilúyì ní bẹ́ngbà náà, ọba Benin takò, Àwùjalẹ̀ takò, Ọlọ́wọ̀ takò, yóò pọ orúkọ àwọn ẹ̀yà yòókù rẹ̀. Bó ń ti Jẹ̀sọ́ ṣe jẹ́, Ìjẹ̀bú ńkọ́, Àwórì ńkọ́? Sẹ́mi lè pera mi láwórì? Ń yẹn ṣàwórì, ń yẹn ṣe Ẹ̀gbá, Yorùbá ni mí, torí pé Ọ̀yọ́ mo ti originate. Nígbà wọn ṣàwá àfà lọ wípé ọ̀dà iná fi wá dá a lẹ̀, ọdún 1919 ní gbogbo ọmọ òòtù bẹ̀rẹ̀ sí ní lórúkọ Yorùbá. Ápẹ́ àwa òpìtàn àtàwọn olùwádìí ìjìnlẹ̀ tá à ń bẹ láyé lónìí ti dáyé ni a lè rárá o, òòtù ni wá. Ṣùgbọ́n bó ṣe pé wọ́n rèsẹ̀ ńgbà náà, ṣùgbọ́n ó kọ Yorùbá ti gbajúmọ̀. Ìwá ni ò jẹ́ ká mọ̀. Kétu ń jẹ́ Kétu, Yewa ń jẹ́ Yewa, àwọn ni Ẹ̀gbádò, Ẹ̀gbálúwẹ̀, àwọn náà ń jẹ́ bẹ́ẹ̀. Ntí ọ̀pọ̀lọpọ̀ ọ̀mọ̀nù ó rí wípé nínú ìtàn àwọn ará Mali ní nǹkan bí 160 ọdún iná ti sọ bá a ṣe jọ mú nǹkan lẹ̀ láàrin àwa àtàrà wọn. Tẹ̀sán pé èèwọ̀ ni fún àwọn kí àwọn gbógun wọbẹ̀, pé ẹ bá gbógun wọbẹ̀ ikú dé, pé ó gbógun wọ ilẹ̀ Ifẹ̀ ikú dé, torí gbogbo ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Ifẹ̀. Kí mo wí?
Gbogbo ilẹ̀ Yorùbá nílẹ̀.
Gbogbo ilẹ̀ Ifẹ̀ kò sì mọ bó ṣe mọ èyí o, kì í ṣe bó ṣe mọ lónìí o. Mo sọ fún apò òun ló dé Congo, ó dé Ghana lọ́dọ̀ onínàá ní Àsàtì, ó sì dé Burkina Faso, ó dé Benin Republic, ó dé kí lorúkọ ẹ̀, Togo, ó sì lọ dé Borno, ó wọ Kaduna lókè. Àpàlà pẹ̀lú àwọn Mali ni. Ìtàn yàtọ̀. Ìtẹ́ ẹ bá lónìí lẹ́ ń sọ. Ọdún wo làwọn Fúlàní dé? Ìtàn àwọn Fúlàní ọdún wo? Ìtàn tí ń bẹ lórí Fúlàní sọ́gbọ̀rún ọdún, ẹgbẹ̀rún ọdún kan ti lọ lórí Fúlàní, sẹ́gbẹ̀rún ọdún kan ti lọ lórí wọn. Àbẹ́ rò pé ìtàn Reverend Samuel Johnson, ibi tí Reverend Samuel Johnson sọ ní ìtàn òun náà sọ bẹ́ẹ̀, pọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn làwọn èèyàn mọ̀ mọ́, ṣùgbọ́n àwọn olùwádìí ń bọ̀ tí wọ́n wàá tàn mọ́lẹ̀ sí iná ìlàdé náà bàbá wa ti ń ṣe.
Àwọn pòfẹ́sọ̀ wa ńlá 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 ládé la wá ń sọ yìí pé ìtàn wa yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe sọ. Sheikh Imran Eleha ó yàtọ̀. Ẹ jẹ́ wá wo Òrèǹté.
Bàbá mi.
Jẹ́ wá wo ìtàn Odùduwà nínú ìtàn Ilé-Ifẹ̀.
Odùduwà.
Bẹ́ẹ̀ ni, Ilé-Ifẹ̀ ti jẹ́ ọba 97, 97 Olúfẹ̀, Olúfẹ̀, Olúfẹ̀. Sórí apá kan ní 13 ni wọ́n, apá kan ní 16 ni wọ́n, apá kan ní 5 ni wọ́n. Ẹnu àwọn àgbàlagbà òkú, ṣùgbọ́n ìtàn wọn pò sí ni pé wọ́n máa ń yí ipò ni. Bí wọ́n bá jẹ́ Olúfẹ̀ tó gbèsè, èmi ò jẹ́ Olúfẹ̀, bẹ́ẹ̀ ṣe ń yí ipò nù. Àmọ́ déédéé ìgbà náà ọ̀sẹ̀ tí ń ṣẹlẹ̀ Yorùbá, àwọn Ọ̀yọ́ ti lágbára. Àwọn tó wà ìgbà náà kìí ṣe Ọ̀yọ́ Aláàfin kọ́ mọ́ sọ Ọ̀yọ́ àkọ́kọ́ gangan tí Ọlọ́yọ̀ ń pàṣẹ rẹ̀. Wàhálà wá ń dé, ìdínú tẹ́ fi rán Ọ̀rànmíyàn jáde. Àṣẹ́kùbọ̀ Ọ̀rànmíyàn ń bọ̀ torí pé wọ́n sì fẹ́ tán pa, torí pé tó Odùduwà ṣe, Odùduwà ló dé pé ilẹ̀ Yorùbá ibi tá a bá dé yìí wàhálà yìí ti pọ̀ jù, ẹja gbé lànà míì kalẹ̀. Ìtí gbogbo yẹn máa fi rò pọ̀ mọ́ Odùduwà ló làwọn nu. Ọ̀yà ìwọ lọ bí, ìwọ lọ bí, ìwọ lọ dibẹ̀ mú, ìwọ lọ dibẹ̀ mú. Ẹ̀sẹ̀ ọmọ Odùduwà lọ́tẹ̀ Ọ̀wọ̀. Ìtàn àwọn ọmọ Odùduwà lọ́wọ́ abẹ́ ẹgbẹ̀rún ọdún kan lọ́wọ́ àwọn lóró tí wọ́n ti tẹ Ọ̀wọ̀ bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tipẹ́. Ọ̀rànmíyàn sì ń lọ sílẹ̀ Bìíní ńlọgbàbẹ̀ lórí pé ọlá tó ń bẹ́ẹ̀ bì yìí náà iná fi sẹ́rí padà wá tó tún dólé tó rò. Ọ̀rọ̀ bùnmí ìlèyìn ìtọ̀wọ́ ń bọ̀ lọ́jọ́ iwájú. Ìyún wá ni a ti jẹ ọba 97, 97 ní Ilé Ifẹ̀ tòní kan náà ṣáájú kí Odùduwà ó tó dé. Ẹ wá bá ń béèrè ọba tá a ti jẹ ní Ifẹ̀ tòní látòrí Odùduwà bẹ́ẹ̀ ṣe ń kà títí lórí bàbá mi Ọ̀jájá, ó jẹ́ 51, 51.
51.
La sì ń ka ẹgbẹ̀rún ọdún kan. Wá wò gbàtẹ́mi wọ́n ń gùn, wá wo 97 tó ti jẹ nígbà táyé rójú tẹ́mi wọ́n ń gùn, téèyàn lè lo 100 ọdún kan lórí àpèrè. Wọ́n ń sọ ìtàn ọba tó lò bíi 400 years lórí àpèrè. Wọ́n wá ń rò pé ìtàn tí lẹ́yìn Odùduwà ní Odùduwà wo ni wọ́n ti lò life span gíwọ̀ tó bá mọ́ tipẹ́tipẹ́ ni. Nígbà tí àwọn ìtàn Bíbélì náà ń jẹ́rìí páyẹ̀mí àwọn èèyàn ń gùn, èyí ń ti lọ, kìí ṣe lẹ́yìn Odùduwà. Kò sọba tó lò tó bẹ́ẹ̀ lẹ́yìn Odùduwà mọ́. Irú ẹ̀ ni Tolúwo Lámúyẹ Àyìnlá Ìwó tí wọ́n máa ló lo 100 years àbí nǹkan lórí àpèrè. Wọ́n ọjọ́ orí rẹ̀ wọ́n ń sí, ọjọ́ orí rẹ̀ ẹni wọ́n ń sí 18, wọ́n rà pé 1806 kọ́lá bí. Ó sì jẹ́ ọba ní ṣe 1858 kọ́ lọ́jọba, 1858 lọ́jọba kó tó wá wájà ní 19. Gbogbo tó lò lórí àpèrè kò wọ 50 ọdún, 48 years ló lò lórí àpèrè. Ẹni wọ́n wá ọjọ́ orí rẹ̀ wọ́n wá ń sí ọjọ́ orí ta ọdún tá a bí wọ́n ń gbé, wọ́n sì ń gbé fúnra wọn. Nígbà wá ṣèwádìí tá a sọ ìtàn tá a wo gbẹ àtàwọn òyìnbó tó rí tọmọ tó sì ṣẹlẹ̀, Clark òun mọ̀ ọmọ Olúwo Lámúyẹ, ó sì mọ Balógun Òwò àkọ́kọ́ tí í ṣe bàbá ńlá Olúbàdàn tiwa tòní. Ànámi létí o ká máa bá tán Olúbàdàn wa lọ padà o, a bá ti parí ìnáwó tìyá. Òun mọ̀ wọ́n, ọmọ Okùnmádé Àlí Balógun wò gbogbo ẹ̀ lórí. Tọ́ba wá wo ibi tílẹ̀ Yorùbá dé láwọn òòtù tó ṣe pé òǹkálukú sì ń do ogun ńlá jà, tàbá bẹ̀rẹ̀ láti Ifẹ̀, Ọ̀wọ̀, Àkúrẹ́, Èkìtì, Kétu, Ghana, Congo, Mọ̀bà, Benin, Togo, bílẹ̀ Yorùbá ṣe lọ́nu tó ṣe yí pé òǹkálukú ní ń dá ogun jà. Èyí tí àwọn ń rò Ogun Ọ̀yọ́ ilẹ̀ ń pè ní Yorùbá, àwọn nìkan ní Yorùbá, ẹ wá ń gbé lórí gbogbo èèyàn. Ṣé àwọn ará Ìṣẹ́rí wọ́n kàn wà létí omi lásán? Ìjà láàrin mọ́sọ́lànà tí oníṣẹ́rí nígbà tí kìíní fẹ́ gba Ìdó, Ọ̀tà, Ìṣẹ́rí, àwọn Bìíní ní Ẹdó tẹ́ fi gbé Lágelú dìde nílé Dégelú ní nífẹ̀ẹ́. Mọ sọ bí wọ́n ṣe jagun. Yorùbá ò sì jagun ńlá. Ìlà ń bá wọn Núpé jà. Kọ́ńtì kẹ́kọ́ ní Núpé nǹkan ní Ìbàrùbá. Yorùbá ò sì jagun ńlá rí. Ó sì pẹ́ fáà. Ẹ lọ wò tán Kẹ́tù táwọn nìkan ń dá ogun bá àwọn kí lorúkọ ẹ̀ jà, àwọn lọ́dẹ Ghana tẹ́ ń bá wọn jà láwọn Kẹ́tù, tí wọ́n sì ránṣẹ́ sí Aláàfin, fọmọ ogun ránṣẹ́, Oníkòyí fọmọ ogun ránṣẹ́, Olúgbọ́n Àrẹ̀sà fọmọ ogun ránṣẹ́. Nígbà ọlá òwu tó lọ ọlẹ̀, kò sì sẹ́ tó mọ ogun jà nílẹ̀ Yorùbá bí Olówu tó máa dá lò fi jagun. Kò tí ì sí méjì ẹ̀ nínú ìtàn ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tí máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wa, òun náà ni ọ̀rọ̀ tí bàbá wa Sheikh Adam sọ nígbà tí wọ́n ṣàlàyé lórí ìwé Reverend Samuel Johnson àti ìwé tí ọ̀jọ̀gbọ́n kan gbé jáde ńgbà náà, tó wá sí pé pòfẹ́sọ̀ kan ó wà lára àwọn tó bu ọwọ́ lù. Yorùbá bàbá wa ní pé Yorùbá ò tí ì nítàn tó yanjú. Kí mo wí?
Yorùbá ò tí ì ní ìtàn tó yanjú.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wa ń capitalize ẹ̀. Bàbá tí ń sọ̀rọ̀ mọ ìtàn, ó sì mọ tí ń sọ. Kí ló lè fà tí Sheikh Adam fi ń sọ̀rọ̀ ni wípé 11th century, 1000 AD ní Islam ti délé Ifẹ̀. Bàbá náà dẹ̀ rí nínú ìwé Coming to Islam tóyìnbó kakọ, tó fi ṣàlàyé nípa bí Islam ṣe wọlé Ifẹ̀ àtàwọn èèyàn Ilé Ifẹ̀. Nígbà tí wọ́n bá ń kọ ìtàn ní 1000 AD, Odùduwà òwe bí Odùduwà lásìkò tí Islam ti délé Ifẹ̀. Sheikh Adam wá rí i pé Reverend Samuel Johnson ṣe àbòsí. Kí ní ìdí? Reverend Samuel Johnson wá pè ní pé kí ní ìwé àwọn Taura àwọn Bani Israẹla ní Old Testament ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí Reverend Samuel Johnson lẹ́yìn lẹ́yìn ló sì wá òyìnbó tó sì rí, òun sọ ohun tó jẹ́ àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí àti ìwádìí tó ṣe tóun rí ìkábà ẹni nínú Coming to Islam. Reverend Samuel Johnson ò sì ní Coming to Islam, kò ríwèé o. Ìtí Sheikh Ádámù ń sọ̀rọ̀ wọlé lórí nù ìfẹ́ yí ìtàn padà. Tẹ́bàdà lọ wo ìwé tí Reverend Samuel Johnson kọ, ó gbé ìwé rẹ̀ lórí Christianity. Nígbà ó di ìparí rẹ̀, onígbà tí ó bá fi di yẹ 2000 tá a ti lò kọjá, tó gún ọdún ti kọjá lórí ẹ̀, ó ní gbogbo ilẹ̀ Yorùbá ó ti di Christianity. Kò sì sí láì fi ń bẹ̀ torí pé reverend lòun. Iná èyí tó sì gbé ìwé rẹ̀ lé lórí ni pé ìpolongo ẹ̀sìn rẹ̀. Bí àáfàá náà bá kọ̀wé tí ọmọ wù náà ni pé kí gbogbo ilẹ̀ Yorùbá jẹ́ Ìsìláàmù, kò sí láì fi bí èèyàn. Ṣùgbọ́n kì í ṣe pé ìwé rẹ̀ gbogbo ẹ̀ náà láwàá lásọ pé àárọ̀ ọdún pé àrọ́rá o, gbogbo ẹ̀ náà ni ọ̀dà irọ́. Òrèǹté.
Bàbá mi.
Jáwá lọ sínú ìtàn Aláàfin Òjìgí, ẹ̀tọ́ ní Yorùbá ọ̀jagun ńlá kankan rí ní ọdún 1698 sí ọdún 1732.
1698 Sí ọdún 1732.
Ọdún 34, 34 years ní Aláàfin Òjìgí ló fi jọba, ọdún 1698 sí ọdún 1732. Kí mo pè é?
Ọdún 1968 sí ọdún 1792.
17 kí ló pè é?
92.
1792 kọ́ mo pè é, 1732. Òrèǹté.
32.
Níbo lọkàn rẹ ń wà? Ọpọlọ ọmọ yóò gbé gbẹ́rẹ́ ọlọ́kọ̀ o.
Bàbá mi.
A sì gbẹ́rẹ́ ọlọ́kọ̀ fún o láti sí gbẹ́rẹ́ fún ọ rí, a ti fàdá sí gbẹ́rẹ́ fún ọ rí.
Àdá sí ajẹ́ bàbá mi.
Kí lọ wá wá lọ́dọ̀ ààrẹ òpin tàn?
Bàbá mi àlẹ́ fàdá.
O tí ì sì gbẹ́rẹ́ aláàkérí.
Bàbá mi bọ̀rọ̀ jẹ́ ẹgbẹ́ aláàké lórí torí kólóbó yìí.
Àbádébi ọlọ́kọ̀ o, kò múra o. Ní àsìkò tí Aláàfin Òjìgí jẹ, Yamba ní Basọ̀run tó lágbára tí ń bẹ nígbà náà. Yamba yìí ló bí Gáà tó àpàdé Basọ̀run, òun ló sì bí Olúkúoyè. Olúkúoyè ló bí Basọ̀run Olúyọ̀lé. Lẹ́yìn rẹ̀, àwọn ọmọ rẹ̀ méjì ńlọ́jẹ Basọ̀run. Gbogbo àwọn ọmọ ọmọ rẹ̀, Òjò Agúbàbárú ni gbogbo wọn, bá lágbára ni wọ́n tó gbénú àwọn ìran Yamba. Lásìkò yìí, wo bí tá à ń pè ní ilẹ̀ Dahomey, ó rí pé kọ́ńtírì kan ní tó ní Yorùbá òkúra wọn jọ kí wọ́n jagun ńlá rí. Ilẹ̀ Dahomey, àsìkò ìgbà náà ni ògo wọn bẹ̀rẹ̀ sí ní dìde, torí pé ọdún wọn ti bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀, àmọ́ ńgbà ṣáájú kí kíní ó tó dé, kó tó jọba Òjìgí, ọdún 1625 ilẹ̀ Dahomey ńlògo wọn bẹ̀rẹ̀ ní tààràtààrà Sunday Òrèǹté. Àmọ́ ní gbogbo àsìkò yìí, ogun tí Aláàfin Òjìgí kọ́kọ́ gbájúmọ́ ní ogun àwọn Bọ̀ọ̀gún, àwọn Ìbàrùbá àti Ìgbómìnà lọ́kọ́ gbájúmọ́. Aláàfin Òjìgí orí di orílẹ̀, torí pé Ọ̀ràngún lọ bá wọn, ó tẹrí wọn bá, ó sì tẹrí àwọn Ìbàrùbá bá. Lálàáfin Òjìgí ẹ̀ tó ní Yorùbá òkúra pọ̀ kọjagun ńlá nù, ó tẹrí àwọn méjèèjì pa ní Yorùbá. Yorùbá tẹrí wọn pa. Ọwọ́ àwọn pé ìtókù ni pé ká wá gbájúmọ́ ọ̀rọ̀ àwọn Dahomey. Sórí nínú àwọn ẹ̀yà Dahomey táwọn àgbòpè tá sọ fún wa pé àwọn ìran fọ́n inú wọn ni wọ́n ti jáde, táwọn náà sì ti lọ ti pẹ́ láti Ilé Ifẹ̀, odidi orílẹ̀ ni. Àwọn wọn wá di Dahomey tàbí Àjá, méjèèjì náà là ń pè wọ́n. Ó rí pé Kétu ń bẹ ní Kétu nílẹ̀ Benin Republic, Kétu ń bẹ ní Èkó, Àjá náà sì ń bẹ lẹ́kọ̀ọ́. Odidi ọ̀gbọ́n máa ń sọ fún wa bí àwọn ẹ̀yà àti orílẹ̀ kọ̀ọ̀kan ṣe máa ń wà nínú orílẹ̀ míì. Mo ti sọ yún fún wa rí. Ìlú wọn tọ́wọ́ gbajúmọ̀ tó jẹ́ ìlú wọn gbà náà, olú ìlú wọn ni Alàdá là ń pè. Ńlá àwọn òyìnbó tó dé ńgbà náà ńlá wọn ń pè ní Andra.
Andra.
Ńlá wọn kọ sínú ìwé wọn. Sọ́ńdé o.
Bàbá mi.
Ẹ̀ tó ní Yorùbá ọ̀jagun ńlá rí. Sọwárí ọba wọn àkọ́kọ́ tó gbajúmọ̀, òun náà wá ní Dòǹgbárì.
Dòǹgbárì.
Bẹ́ẹ̀ ni, lọ́ba wọn àkọ́kọ́ tó gbajúmọ̀ dáadáa ní Dòǹgbárì. Ó jẹ́ jagunjagun, ó ń gba ilẹ̀, ó sì ń kó ilẹ̀, ó ń kó ẹrú, ó ń kó ọlá. Lẹ́yìn ìgbà tí Dòǹgbárì lọ, Dòǹgbárì yìí agbára rẹ̀ ò pọ̀ tó nǹkan, òun kàn bẹ̀rẹ̀ rẹ̀ ni. Ó wá bí ọmọ kan tá à ń pè ní Dákò.
Dákò.
Sórí Dákò ọmọ rẹ̀ yìí ńlọ́wọ́ á jẹ ní ọdún 1625 tí mo sọ ohun sí ọdún 1650, ọdún 25, 25 years ló lò. Láàrin ọdún 25, ògo ilẹ̀ Dahomey búyọ débi wípé wọn ò jẹ́ gbogbo ilẹ̀ Kétu sábẹ́ pópó, wọn ò jẹ́ gbogbo wọn gbádùn. Wọ́n sì ti ń wọ inú ilẹ̀ àwọn Yewa. Ìwà ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bá wọn pò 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 tẹ́sí wọnú ilẹ̀ wa. Ẹ̀tọ́ ní Yorùbá ọ̀jagun ńlá rí sọ pé àwọn ti jẹun yó tán, wọ́n tún wá fẹ́ gba ilẹ̀ mọ́ kílẹ̀ wọn ó tóbi. Ẹ sì lọ wo Benin Republic nínú máàpù, ẹ̀rí bí wọ́n ṣe rọra mọ́. Òun á kú ní ọdún, ó kú ní ọdún 16, Dákò kú ní ọdún 1650. Ọba tó wá jẹ ní 1650 ní Wégbẹja ló jẹ ní 1650. Òun náà sì kú ní ọdún 1680. Ó rí pé wọ́n Aláàfin Òjìgí kèétí ṣe kí ni kègórí àpèrè, torí Aláàfin Òjìgí jẹ ní ọdún 1698. Ìdínú tó bá lọ wọnú ìtàn Ọ̀yọ́, gbogbo àwọn Aláàfin bíi mẹ́ta tó jẹ ṣáájú Aláàfin Òjìgí, wọ́n gbádùn orí ìtẹ́ torí agbára wọn ń pọ̀. Ọ̀tẹ̀ àtẹ̀tánú sì ń ba ilẹ̀ Yorùbá jẹ́ ńgbà náà, ẹnu òkò irú tó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Nígbà tóun náà wá lọ, Àkàbá wá jẹ, ibi tí wàhálà ti wá dé nì. Sọwárà Àkàbá tó jẹ, ọ̀ ń jẹ ní ọdún 1680 tí bàbá rẹ̀ gbéṣẹ̀. Bàbá sọmọ náà làwọn náà ń jẹ́ o, bàbá sọmọ, bàbá sọmọ ni o. Ìlànà tá à ń lò lọ́yọ̀ọ́ náà làwọn náà ń lò. Ó wá jẹ ní 1680 sí 1708. Ó fi ọdún 28 years ló fi jẹ. Láàrin ìgbà tó jẹ, òun wá l'Aláàfin Òjìgí bá.
Òun l'Aláàfin Òjìgí.
Ẹ̀yìn lọ bá. Nígbà tó wá jẹ wé, nígbà tó jẹ Àkábá wá jẹ ọmọ Wégbèjà ni. Nígbà tó jẹ Aláàfin Òjìgí wá bá, ó ti gba ilẹ̀. Wọ́n wá ránṣẹ́ gbogbo àwọn èmi ní pópó sábẹ́ Kétu Yewa, wọ́n wá ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́. Ìdínú tí àṣẹ Ọ̀yọ́ empire fi wá dé Yewa, tó di pé Aláàfin ní yan olú fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀lé èèyàn ọmọ ìpínlẹ̀ rẹ̀. Nígbà tẹ́lẹ̀ kan sọ pé kò sí tí ń jẹ́ Ọ̀yọ́ empire, ilẹ̀ Aláàfin pàṣẹ láti Ọ̀yọ́ lé, kìí ṣe Ọ̀yọ́ bí Ọ̀yọ́ wájú lọ́rin lọ́rin létí odò Ọya lọ́hùn, tó sì pàṣẹ dé Yewa, ọkọjá ilẹ̀ Ẹ̀gbá tọ́lọ dé Yewa lọ́hùn. Empire wo wọ́n tó ń pè jù? Empire kan tó jù bá ń lọ. Nígbà wọ́n wá ránṣẹ́, àwọn ọmọ wọn wá ránṣẹ́ sí Aláàfin Òjìgí, gbà wá o. Aláàfin Òjìgí wá dìde, òun gangan lé ogun. Ẹ tó ní Yorùbá ò ṣe kí ni, wọn ò jagun ńlá rí. Aláàfin Òjìgí wá légun, Báṣọ̀run rẹ̀ Yamba ọ̀tẹ̀lé. Gbọ̀ǹkà tí ń bẹ nígbà náà, òun náà ni Gbọ̀ǹkà ọ̀ Látọ̀yọ́ ìní ń bẹ. Látọ̀yọ́ ni Gbọ̀ǹkà, wọ́n jọ lọ ní ogun tí wọ́n jà, ogun tó lágbára ni. Wọ́n tẹrí ilẹ̀ Dàhọ̀mì pa. Lọ́wọ́ gbogbo ọ̀tàn ìtàwọn àwọn British kọ ni, ìtàwọn French kọ ni, ìtàn Ọ̀yọ́ ni, ìtàn tí Professor Johnson kọ ni, Professor Tóyìn Fálọlá ni, gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n ńláńlá ni. Lọ́wọ́ gbogbo ọ̀tàn tí wọ́n kọ, Sheikh Imran Eleha, ìtí mò ń sọ ẹ̀ lọ́ọ́ bá ń bẹ̀. Kó o sì lọ sọ́dọ̀ àwọn ará Kétu àtọ̀dọ̀ Ọ̀yọ́, ìtí mò ń sọ ẹ̀ náà lọ́ọ́ bá ń bẹ̀. Ibi wọ́n wá bẹ̀rẹ̀ nígbà tó wá lọ ní 1780, 1708, ọmọ rẹ̀ tó wá jọba, ìyún ni Aláàfin Òjìgí pa lógun, iná ẹ̀ ní Àgàjà.
Àgàjà.
Aláàfin Òjìgí ló pa Àjàgà, ọba ilẹ̀ Dàhọ̀mì, ní ọdún ọjẹ́ ní 1708. Aláàfin Òjìgí pa ní 1732. Ọdún tó pa náà l'Aláàfin Òjìgí kú. Ńlá fi ọ̀tẹ̀ pa Aláàfin Òjìgí lọ́yọ̀ọ́. Nítorí fi sọ fún un, wọ́n sì fi sọ fún Yamba náà. Ogun ńlá mẹ́ta ìwá ni Ọ̀yọ́ jà, kí mo wí.
Ogun ńlá mẹ́ta ni Ọ̀yọ́ jà.
So nígbà táwọn kọ́ jagun àkọ́kọ́ tí Àgàjà rí wípé ọjà ti jẹ, gbogbo nǹkan ìṣúra tí wọ́n ti ní, wúrà, góòlù, ìlẹ̀kẹ̀, gbogbo ẹ̀, wọ́n lọ kó gbogbo ẹ̀, ó lọ bò mọ́lẹ̀. Kí mo wí?
Wọ́n lọ bò mọ́lẹ̀, wọ́n kó pamọ́.
Ó lọ kó pamọ́. Ogun ẹ̀kejì wá, ìkẹta wá. Lórí ogun ẹlẹ́ẹ̀kẹta ìwá ní Ọ̀yọ́ ìlọ́wọ́ aṣẹ́gun. Aláàfin Òjìgí ṣẹ́gun, Basọ̀run Yamba ṣẹ́gun. Wọ́n sì já ogun ìwọ Bàdágìrì, wọ́n já wọ Ẹ̀pẹ́ láti dá wọn lọ́wọ́ kó. Lẹ́yìn rẹ̀ tí wọ́n fọ́ ilé, wọn wá tẹ ìlú míì, Dahomey àti Abomey àti kí lorúkọ ẹ̀, Porto Novo. Ẹ lọ bèèrè kí nìdí tẹ́ fi tẹ Porto Novo. Aláàfin Òjìgí ò tún wá dúró, ó wá pàṣẹ fún Basọ̀run Yamba, gbé ogun lọ bá àwọn Ìbàrùbá, gbé ogun lọ bá àwọn Núpé, gbé ogun lọ bá àwọn Bìíní. Òun ló lé àwọn Bìíní kúrò lóńdó ní Basọ̀run Yamba. Òun ló lé wọn kúrò nílẹ̀ Èkìtì ní Basọ̀run Yamba, torí pé ilẹ̀ Èkìtì ti bọ́ sí abẹ́ Bìíní, àwọn Òǹdó Àkókò ti bọ́ sábẹ́ wọn. Òun ló kọ́kọ́ lé wọn kúrò. Ẹ̀tọ́ ní Yorùbá ò ṣe kí ni?
Kò jagun ńlá kan rí.
Oko wọn lọ rún gbogbo ibi tá a ti ń bá bọ̀ láti àná.
Wọ́n lọ kọ ibì gan ni.
Bó ṣe rí nìyí tá a bá ń sọ ìtàn, ìdí nìyí tó ṣe pé lẹ́yìn ìgbà náà, ìlú wọn míì tí wọ́n wà á tẹ̀ iná tó ní Wémè ní ilẹ̀ Dàhọ̀mì.
Ọ̀yọ́ bá wọn jagun, ó sì tẹ̀ wọ́n lórí ba. Bẹ́ẹ̀ bá délẹ̀ Tógò, wọ́n sọ fún yín bó ṣe jẹ́. Tá a bá ń sọ̀rọ̀, ẹ̀já máa rántí pé ààrẹ òpìtàn ń bẹ o. Ẹ̀ ṣe ká fojú òpìlẹ̀ káwọn èèyàn ó pè. Ẹ̀ ọ̀yá, pé òkèrọ fáwọn èèyàn pò kárọ̀.
Òǹkà ẹ̀rọ tí ẹ ó mọ̀ pè sí +23480236874. Lẹ́ẹ̀kan sí, +23480236874.
Torí àsìkò, àwọn tó bá fẹ́ pè pàápàá pàápàá. Òrèǹté.
Bàbá mi.
Tó ti yé ọ?
Bàbá mi, ó ti yé mi.
Ìta máa ń sọnù ìtàn, oríṣiríṣi ìtàn ní ń bẹ. Tó o bá gbọ́ ìtàn, mọ́ tí ì sọ pé o ti rí tàn, ṣèwádìí ní kúkún, àbí kó o béèrè lọ́wọ́ àwọn olùwádìí ìjìnlẹ̀. Ó rí pé mo sọ fún ọ lánàá wípé oníwádìí ìjìnlẹ̀ ó ju onímímọ̀ lọ. Oníwádìí ìjìnlẹ̀ làgbà onímímọ̀. Èyí tó ní mímọ̀ fẹ́ fi tó fẹ́ lò mọ̀lé lórí iṣẹ́ olùwádìí ìjìnlẹ̀ ni. Àdìsí Buhari, àdìsí Ìmáàmù Muwatta, Ìmáàmù Málíkì, èyí tí àwọn ṣèwádìí lé lórí tó fojú winá, tó fi ogun di odidi 40 ọdún kójọ, Muwatta Ìmáàmù Málíkì, ìnìwọ́ wàá jókòó tó lẹ́gbẹ́ láàrin ọdún kan, láàrin oṣù 6 yóò ti yí ọ. Ìwádìí ìjìnlẹ̀ ló ń ṣe. Jámọ́ tàtàrí, jámọ́ tàtàrí torí àsìkò. Orin tẹ́.
Bàbá mi. Tọ̀ títí di ìgbà tá ó tún wọn pàdé lórí ìtàn yín, ìtàn wa, ìtàn Yorùbá. Orúkọ tèmi ò yí padà, Mosúnmọ́lọ́lá Òrèǹté ni èmi jẹ́.
Tó mo kí ọmọdé o, mo kí àgbà, mo sì kí gbogbo ẹ̀yin lólùfẹ́ mi pátá, mo sì kí gbogbo ẹ̀yin tẹ́ tí ń ṣe àtìlẹ́yìn fún wa nípa ti àdúrà ọjọ́ kẹjọ eléyìí tá a ṣe fún ìyá mi ní ọjọ́ Àbámẹ́ta Sátidé tó ń bọ̀ yìí. Bẹ́ẹ̀ bá fẹ́ kàn sí mi, bóyá ẹ fẹ́ ṣe alátìlẹ́yìn ètò ìtàn Yorùbá, àbí ẹ ní ìbéèrè, àbí ẹ fẹ́ ká bá yín ṣe ìwádìí ìjìnlẹ̀ ni, àbẹ́ sì fẹ́ fi àwọn irinṣẹ́ ìgbàlódé ṣọwọ́ sí wa láti lè máa ran ètò yín, ètò wa, ìtàn Yorùbá lọ́wọ́, ẹ pè mí sórí 08023687432. Títí dìgbà tí a tó pàdé, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn náà ni. Èmi a máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró. Títí ìgbà tá a tó pàdé, ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn lóye o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn lóye, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mọ̀ wẹ́ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan,